Another one lélẹ̀ ṣeré lè ní ìsìn, kò ń ṣe oní mẹ́ta, oní mẹ́rin lélẹ̀. One, two, three, four. So kí ni nǹkan tá a máa kọ́kọ́ ṣe níbẹ̀? Òun ni ká kọ́kọ́ collect like term. Collect like term meaning pé ká collect àwọn tó jẹ́ the same thing, ká kó wọn jọ. Rice tó lókùtà àti tó lókùtà, ká yọ wọn náà méjì, yọ wọn náà ara wọn. Now 14x, ṣe ẹ máa wo gẹ́gẹ́ bí mo ṣe sọ pé tí ò bá ti ní plus tó ní sign is invisible, plus ni. Eléyìí ní sí 10x, kò sí nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ wa, wá fẹ́ gbé wọlé sí bíbá, ó máa di minus 10x. Ṣó yé wa? So eléyìí sì plus 40, ẹ rọra kọ sílẹ̀ plus 40. Eléyìí sì plus 24, ó fẹ́ bọ́ tó máa di minus 24. Ṣó yé wa? Eléyìí plus 40 yìí, a kọ́ padà bó ṣe yẹ ni, kò ń ṣe pé a gbé wọlé, a gbé lọ sẹ́niwèé, ara bá wọn kọ́ sísàlẹ̀ ni. Plus 24 yóò fẹ́ lọ síta, òun ló fi jẹ́ minus 24. Ṣó yé wa? Eléyìí tí mo sọ pé invisible ni, so ó fẹ́ wọlé, a máa di sign yẹn máa change. So now minus 14x, okay, má jẹ́ tó kọ minus 14x minus 10x, that's 4x. Ṣó yé wa? So plus 40, mo ní ₦40 lọ́wọ́, minus 24, mo dẹ̀ fẹ́ san gbèsè ₦24, ó máa kó èlò ₦16. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Mo ní owó ìlọ́wọ́ ni. Anything tó bá ti jẹ́ plus, mo ní. Anything tó bá ti jẹ́ minus, mo jẹ gbèsè ẹ̀ ni. So divided by four, divided by four, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èyí tó bá gbọ́mọ pọ̀n la máa fi divide ara wọn. 16 ò gbọ́mọ pọ̀ ni mo ṣe lo 16. Eléyìí gbọ́mọ pọ̀, mo ṣe lo four. Ó yá, divided, x is equal to four here, one, four here, four, x is equal to four. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ṣe ti rí? Ẹ wò dáadáa. Ṣe ti rí? So collect like term. Collect like term ní pé kí n gba tó ní x àti tó ní x, kí n kó wọn pọ̀ sójú kan, ìtí ò ní nǹkan kan, kí n kó wọn pọ̀ sójú kan. Òun la lò ń bẹ̀ yẹn. Ẹ ṣé bá mi.